Lọ́wọ́ wa o, ọlọ́lá gómìnà, ó gba kábíyèsí wa lọ́wọ́ wa o.
Ikú bàbá wa kábíyèsí Ẹlẹ́sùn, ó dùn wá púpọ̀, ṣùgbọ́n Olúwa ló fún un, Olúwa ló gbà lọ. Excellency, à ń bẹ̀ yín, a dẹ̀ ń rọ̀ yín, àwọn tó ṣiṣẹ́ aláàbí yìí, Ọlọ́run kó túṣìírí wọn. Excellency, school wa, community tó wà ń bẹ̀ yẹn, èmi gbà pé ó wà lára nǹkan tó pa bàbá Ẹlẹ́sùn. Wọ́n kó àwọn staff kan wá síbẹ̀, wọ́n wọ̀ wọ́n ní query. Excellency, bàbá yẹn àtijọba ló jẹ́ kí school yẹn dúró. Tó bá jẹ́ pé wọn ò di ojú yín bí yìí, it's a community school. Bàbá yẹn ló ra mọ́tò tó fi kó àwọn ọmọ school. Wọ́n ń ṣe gudugudu méje, ó ń ṣe yàyà mẹ́fà. Ìgbà tán díje yín, Excellency, ibi ni bàbá ìjókòó sí tó sọ pé ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC. It's one in the town. Excellency, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Tá a mọ̀ pé Ọlọ́run túṣìírí wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ti kú, wọ́n ti tún kú báyìí? Ẹ wo gbogbo àwọn ọba Ìkọ̀lé Local Government tó jókòó. Ìgbà tó bá ti pa àwọn ọba, kí ni ti àwa ìpẹ́ ẹ̀? Excellency, àwọn bòróró wọn ò tiẹ̀ já gbádùn bí ìpakúpa náà pa àwọn èèyàn wa. Bọ́dà ẹ̀ mọ́ ká ṣe é ṣe fún yín lórúkọ Jésù o. Ẹ wá báyìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má fi wálẹ̀, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ibi tí bàbá ìbáṣẹ́dé ní ẹ̀sùn, ẹ bá wa continue. Ọlọ́run ràn yín lọ́wọ́ tà. Excellency.
Eléyìí tó ṣẹlẹ̀ sí wa ní ìlú Ẹ̀sùn, ó jẹ́ ohun tó gbomijé lójú wa púpọ̀. Látànà, gbogbo àwa ọ̀dọ́ tó wà nílé a sùn tílẹ̀ fi mọ́. Gbogbo ìlú ò sùn tìtorí ọ̀rọ̀ yìí, torí a mọ ibi tí kábíyèsí wa tó kọ sí àwa ọ̀dọ́, tó sì kọ sí ìlú Ẹ̀sùn. Abádẹ̀ tó wá wò lórí nǹkan tí kábíyèsí wa tó bá lọ yìí, lórí kí ìlú yìí kó lè dáa, kí àjọ ní Ìkọ̀lé Local Government and Ekiti State at large, kí security wa kó lè dáa ni. Bí nǹkan tí ìyá mi yẹn sọ lẹ́ẹ̀kan, if the chief security of a community will be killed in this manner, sir, kí ni àwa táwa jẹ́ tí àti ẹ̀mí fọ̀n tí a ní ìkànnà, kí ló fẹ́ wá jẹ́ títí wa? Sir, at that spot is not the first, is not the second time. At that very spot, a máa bẹ̀ wá because it has now become a death trap to all of us. Sir, around 9 p.m. yesterday, we had a call pé èèyàn kan ó ń lọ láti Ayédòyìn lọ sí Ìrèlè and they shot the car. That at 9 p.m. Ìbíbà yìí la jókòó sí tán ti ń pè wá. So ẹ jọ̀ọ́, a ní ìdìrànlọ́wọ́ yín, àwọn vigilante, àwọn hunters wa, ẹ̀rù wọn lágbára mọ́ àmọ́ láti wípé kán lè máa ṣiṣẹ́ ní ọ̀nà yìí. That on Sunday around 4 p.m. ó ṣẹlẹ̀ ní between Odò Ayédùn and Ayébọ̀dé. The driver was killed. Kí ni tí wọlé bá ń ṣẹlẹ̀, bó la ń lọ, bó Nàìjíríà ń lọ? Ṣùgbọ́n a mọ̀ wípé Ọlọ́run á fún yín ṣe. Bí nǹkan tí gbogbo àwọn ìlú sọ, ohun tí what we are clamoring for is justice, justice. Àwọn tó ṣiṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, please use your good office to bring them to book. God bless you.
Ní ètò ààbò yá, kábíyèsí máa fún oúnjẹ ẹlẹ́, ó bá sọ pé òun bọ̀.
Ìlú Èṣù ní ìpínlẹ̀ Èkìtì ní a wà níbi tí
Gómìnà wa, ó dùn wá tó jẹ́ wípé bá ní akádá
ní ààfin Ọba David Ogunṣakin tí àwọn agbébọn tó ṣekú pa lára àwọn ọba méjì tí wọ́n pa ní ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ àná. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí, wọ́n ti ṣe àbẹ̀wò sí ìlú Èṣù Èkìtì ní ààfin Ọba David Ogunṣakin.
Tí wọ́n ti wá bá wọn kẹ́dùn lórí ikú tó pa ọba wọn. Látìgbà tí a ti dé ìlú Èṣù Èkìtì náà ni a ti rí pé wọ́n ti ń ṣe àṣà àti ìṣe léyìí tí wọ́n máa ń ṣe lẹ́yìn ìgbà tí ọba bá jáde láyé. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí, àwọn náà ti wà ní ìlú Èṣù Èkìtì láti wá bá wọn kẹ́dùn.
Ṣe bóyá pé ọ̀rọ̀ ajínigbé, bóyá torí pé wọ́n ti rí pé wọ́n wà lára àwọn tó wà nídìí ètò ààbò, wọ́n ṣe ń dọdẹ wọn kiri, kò yé wa o.
Ara àwọn olórí ìlú ni wọ́n ń bá gómìnà sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n gbà lọ lọ́wọ́ wa o, ọlọ́lá gómìnà, wọ́n gbà kábíyèsí wa lọ lọ́wọ́ wa o.
Excellency, we thank you for coming, sir. I will, okay, sir. Yes, sir. Please, sir, on behalf of the entire teachers of Ikole local government, I want to speak for them, that you should help us to renovate the road. The road is too bad. As you've heard that it is a death trap. So please, kindly help us to do that. Then I want you to use your good officer to help us to set free the teachers that were given query, because they are still there at the TESCOM. It is because of this security that you used to see them before 2 o'clock, they will be trying to go back to their various houses. So, sir, please kindly help us out. We know that our Kabiyesi has gone. He has gone forever. And nobody can replace him. The way he do in this town is different from others. Thank you, sir. God help you.
Ìlú Èṣù Èkìtì ni a wà ní ààfin Ọba David Ogunṣakin tí Eléṣù of Èṣù Èkìtì, tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọba méjì tí wọ́n ṣekú pa nílùú Èkìtì ní àná tí àwọn ajínigbé tí wọ́n ṣekú pa. A ti wà láàfin Eléṣù láti àárọ̀ tí àwọn ìlú tó sì ti ń ṣe kẹ́dùn ọba wọn tí ó jáde láyé.
Pàápàá jùlọ ní àjọ ní local government láti Òkè Ayédùn lọ sí Àjọwá Èrèlé lálaalẹ́ láàrin Ayébọ̀dé sí odò Ayédùn bíi ni wọ́n ṣọṣẹ́ burúkú ń bẹ̀. Afẹ́kẹ́jọ kẹ́ bá wa jáwé sóbì ààbò ní àjọ ní Local Council Development Authority Adàfúnyísà.
Mo kí àwọn ẹ má block kábíyèsí ẹ̀.
No. You can't come in front of my camera.
Ìṣòro fídíò náà ṣe. We are not here because of serious matter. I don't want to block àwọn èèyàn ni mo wá rí kì í ṣe ọ̀rọ̀. Mo kí ẹ̀yin kábíyèsí ọ gbogbo ara padà kù Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí fún irú eléyìí àlejò ìwà. Mo kí gbogbo ìjòyè ìlú Ẹ̀sùn lókùnrin lóbìnrin, mo kí olórí obìnrin, mo kí àwọn ọ̀dọ́, mo dẹ̀ kí gbogbo àwọn ará ìlú Ẹ̀sùn. Akú ara fara kú ọ, Ọlọ́run ní ká rí orí láàrin wa mọ́. Ìgbà tí àwọn èèyàn ń sọ̀rọ̀, ó dàbí ẹni pé wọn mọ̀ bí bàbá ṣe jẹ́ sí mi, bí bàbá lẹ jẹ́ sí mi. Ìgbà tí mo jẹ́ akọ̀wé ìjọba ọ̀ndàgbọ̀nà Fáyẹmí, bàbá wà láwọn tó wá bá mi wípé kì í ṣe bí ló máa parí ẹ̀ sí, pé Ọlọ́run ṣe mú ẹ lọ sí iwájú. Mo dẹ̀ mọ ipa tó kó díẹ̀ ni màmá sọ yẹn, ilé ìtẹ́ rí nìyẹn. Mo mọ ipa tó kó láàrin àwọn ọba káàkiri Èkìtì, káàkiri Ìkọ́lé local government. Mo dẹ̀ mọ àdúrà tó gbà pé kí Ọlọ́run lè gbé mi lérí àlééfà gómìnà. Àtìgbà tí mo ti jẹ́ gómìnà, mo máa ń bá wọn sọ̀rọ̀ pé mi ò ráyè wá síbí, à ń sọ̀rọ̀ máa pọ̀ lórí fún à ń ṣe gbogbo ẹ̀. Ó ṣe ńlá ni.
Wípé Ọlọ́run pè wọ́n, ṣùgbọ́n mi ò fẹ́ ká ṣe bí ẹni tí ò nígbàgbọ́ o. Bí ìyá wa ṣe sọ̀rọ̀, Olúwa ló ń fúnni, Olúwa ló sì ń gbà á. Ọ̀rọ̀ tá a máa gbà lọ́wọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Nǹkan tó yà mí lẹ́nu ni pé kò tí ju wákàtí kan tó ṣẹlẹ̀ lánàá, nígbà tí president fúnra ara wọn tán sí mi ní France, wọ́n pè mí lórí fóònù pé báyìí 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 lọ́gbọ́n ṣẹlẹ̀, lọ́gbọ́n ṣẹlẹ̀ lẹ́kìtì. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n fi yín lọ́kàn balẹ̀ wípé àwọn tó ṣe ibi, ọwọ́ àwọn agbófinró, àwọn ọlọ́pàá, àwọn èèyàn òfin ó máa tẹ̀ wọ́n. Ẹ̀yin bàbá mi lè pàtàwájú yín, ogun òkú Èkìtì rí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹkùn àbò kan máa ń fì, kò ní já. It's so unfortunate that Baba paid supreme sacrifice in defense of his people. That is how a hero should live. He left as an hero. The only commitment and the only promise I'm going to make before you today, wọ́n ní pé wọ́n ṣe lọ́yìn kò ní já sásán o. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n máa bà wọ́n. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín o. Lórí à ń sọ́ọ̀sì ní bíbá yìí, mo fẹ́ ká mú wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Tó máa tẹ̀sí arrest àwọn èèyàn ń bí, ẹ má pariwo. Kábíyèsí, mo bẹ̀ yín o. Tó máa bẹ̀rẹ̀ investigation, àwọn tó máa ti kó, tó máa jẹ́ ọmọ wa, ẹ má pè mí o. Because wọ́n ní bí kulé ò pa ní o. Èmi ò ní sọ jù yẹn lọ lé ní o. Mo wá, mo dẹ̀ fi dá yín lójú, màmá. Ọba tó gbẹ́ ti ìlú, tó gbọ́ ti state ní kábíyèsí Ògúnṣàkí. Ìjọba ní fi yín lẹ̀ o. Àǹtí mi NUT, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin teachers tẹ̀ ṣe wà ní area yìí, ẹ̀ sá kúrò. Akíkanjú ni yín. Mo ń bá kọmíṣánná yín sọ̀rọ̀, ọmọ yín náà ni, pé ọ̀nà yẹn á lọ wọ next week. Owó sí á lọ yá. We have to move and do great portion of that road from the junction sí ìyẹn lọ́dọ̀ tó parí sí Ìrẹ̀lẹ̀. Gbogbo ibi tó bàjẹ́ ń bẹ̀ tó ti máa ń jẹ́ àdàkọ́ ṣe yẹn náà a ṣe é gbà, because mi ò fẹ́ kí ikú bàbá tó já sásán. À ń lágbára Ọlọ́run, nǹkan tá a máa ṣe torúkọ wọn ní fi parẹ́ àjẹkẹ́ mọ́. Àní fi àwọn ará ìlú lẹ̀ ẹ̀, mo fi dá yín lójú, àtọmọ àtìyàwó, àní fi wọ́n lẹ̀ má lọ́wọ́ lórí ẹ̀sìn. Mo fi dá yín lójú wípé bàbá mi not die again. I make that commitment to you before you and before God. The president asked me to tell you that whoever is behind this will not go unpunished. Nǹkan tí President Bola Tinubu tán kí n sọ fún yín nìyẹn. Mo dẹ̀ mọ ìgbésẹ̀ tán ti gbé lẹ́nu àná sí èní tí àdẹ̀bẹ̀rẹ̀ sí ń rí ọwọ́ wọn níbí báyìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín o wípé you didn't take the law to your hands, wípé ẹ jà. Mo dúpẹ́ gidigidi nítorí pé àwọn tó fẹ́, àwọn tó ń ṣe lè wọ́n rò pé àdìbẹ̀rẹ̀ sí ń jólé, àdìbẹ̀rẹ̀ sí bára wa jà, so I divert attention from investigation. Ìkànnì ṣe nìyẹn o. Tágbà ń jà sí yẹn, bá ṣe máa parí ìjọba máa ṣe, àtàwọn tó kọ́ sí wàhálà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ń jà náà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ń finá sí lábẹ́ bẹ̀ẹ̀ tó ní dùn pé ẹ̀ gbà kan ṣe yẹn. I'm extremely grateful. Let us maintain peace. Ọmọ ni mo jẹ́ sí kábíyèsí. Wọ́n ti lọ báyìí, mo láti ṣe ẹ̀yìn wọn dáadáa. Mo ń bẹ̀ yín, ẹ̀yin ìjòyè, tó bá ní nǹkan tí ó yẹ kí n gbọ́, ẹ sọ fáwọn alága yẹn, ẹ jẹ́ kí n gbọ́. Èmi náà mi ò ní jìnnà sí i. And mo wá pẹ̀lú gbogbo àwọn agbófinró wa ní Èkìtì pátápátá.
Gbogbo wọn náà wà níbí, and I'm extremely grateful that they are here with me and all of them have listened to you. Wọ́n á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Kábíyèsí Alára, mo kí yín pé ẹ kú oríire. Ọlọ́run tó jẹ́ tó yọ yín, mo fẹ́ kárí di ọ̀rọ̀ yìí ni. And I'm pleading with our security agencies to build security around him because he's the only survivor. And he's the chairman. Today, he must be secure because he's the only person that can give us the information. And because of that, we still remain a target. That is the truth. So the CP or his representative must provide extreme security coverage for him and for his palace. I don't want to hear story on this. Nothing. And I repeat, nothing must happen to him or any of our officers. Nothing must happen to him. While we continue investigation. Bẹ́ẹ̀ mímọ̀ wípé ikú bàbá kò ní já sásán.
Àmín.
Ẹ̀yin kábíyèsí wa, mo kí yín o. The Lord will be with you. I'm extremely grateful. And this kind of occurrences will not see in our midst again.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.